Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko ọ̀dẹ̀ ẹ̀dùnbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa níyìn, Honourable Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì, àti àwọn tí ń bẹ nílé agodo pẹ̀lú mi níyìn. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọ̀gá àgo jùlọ, ọba tó pọ̀ nípa ti agbára, ọba tó tún máa rí oṣù bàbàbà. Mo gbàládùra wípé ohun burúkú kan kò ní bà sí ọ̀dẹ̀dẹ̀ olúkálukú wa. Àmín. Ẹgbẹ́tọ̀ àdúrà mi. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, tí a bá wò ó dáadáa, ẹni tí mo sọ ní ipa ẹ̀ ní Ìyáàfin Omidan Ìyábọ̀ Òjó. Àmọ́ ní ọjọ́ tòní, ẹni tí màá tún sọ nípa ẹ̀, ẹni tí a mọ̀ bẹnu mowó ni, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fún olóko. Ìkan nínú àwọn bàbá náà jẹ́ bẹ́ẹ̀ ni, tí bá sọ pé bàbá kẹ́gbọ̀n pé ẹni ńlá ni, wọ́n ní pé ọba ló tó tó erin fọn, so ẹni ńlá ni. Orúkọ wọn ni MC Olúọmọ. Gẹ́gẹ́ bí aṣèmọ̀dá láṣà ní pé kò sí ọba lóṣòdì, Olúọmọ ló ń bẹ ní Òṣòdì. Àbí àwọn bàbá yìí ní March 14, 1974, March 14, 1974, according to the net. And tí a bá wo dáadáa, MC, ìtumọ̀ MC, tí a bá wo dáadáa, MZEE, MC means a respected person, a respected person because of their old age. A person has experience or authority. And tẹ́ bá dẹ̀ wo mẹ́tẹ̀ẹ̀ta yìí, mẹ́tẹ̀ẹ̀ta yìí ló pé sí ara àwọn bàbá wa yìí, MC Olúọmọ. Tí a bá wò dáadáa, á rí pé ìránṣẹ́ yìí ó wà respected, wọ́n pọ́nlé. Ìránṣẹ́ yìí ó jẹ́ nǹkan tó ní experience lórí iṣẹ́ tí wọ́n ṣe. Ìránṣẹ́ wa authority, nítorí tí wọ́n sọ pé mẹ́tẹ̀ẹ̀ta ló pé sí bàbá yìí ní ara. And tí abẹ́dẹ̀wò dáadáa ní nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, age of 25 ìránṣẹ́ parí ìrìn àjò àárọ̀. That was 1999. Ìránṣẹ́ parí ìrìn àjò àárọ̀, ó bẹ̀rẹ̀ àjò ọ̀sán ní age of 26, nígbà tí bàbá tó máa parí ìrìn àjò ọ̀sán wọn ní age of 52 years. That should be 2026. Wọ́n á bẹ̀rẹ̀ ìrìn àjò alẹ́ ní age of 53, according to Kispenton, bí ó ṣe rí àti bí ó ṣe lọ. Then nínú ìrìnàjò bàbá yìí, gẹ́gẹ́ bí ó ṣe ń tẹ̀síwájú, bàbá yìí jẹ́ nìkan tó pé ẹni tó ní akíkanjú láti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé wọn, nítorí pé age of 6 years ni bàbá yìí ti ní breakthrough, but gradually by gradually, kò rush, gradually by gradually ìránṣẹ́ ti ní breakthrough bọ̀ ní ìpele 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 ní ìránṣẹ́ ti ní breakthrough bọ̀. Ló ti sọ, kò sí ẹ̀dá tí kò ní máa face àwọn challenges kọ̀ọ̀kan tí àsìkò bá tó fún challenges. Gbogbo la mọ̀ pé bó ti kí sọ́mọ kò fún tó, kúrukúru díẹ̀ yóò wà ní ibẹ̀. So ilé ayé láti bá yẹn tìbítì ládá ilé ayé.
Then nígbà tí bàbá wa ní age of 29, 30, àwọn time bọ́ sí time challenges period. Kò dẹ̀ sí ẹ̀dá tó máa gba period yẹn kọjá náà tí kò lè mọ̀ lára pé nǹkan fẹ́ sóun ní ara. And then nígbà tí bàbá náà tún dé age of 33 years, kò sí ẹ̀dá kan tó máa pass through age of 33 years. Ó ti Jesus Christ, èyí tí àmọ́lẹ́yìn Kristi tá ń tẹ̀lé, nígbà tí Jésù gan wà ní age of 33 years, ó rí àdánwò, ó face challenges débi pé ó dé àárín kan sọ pé, "Olúwa, ìbàjẹ́ ká gbé kóró kọjá lórí mi." Nígbà tó ti yàtọ̀ ní pé Olúwa ní ìfẹ́ tẹni kó jẹ́ kó ṣẹ, nítorí pé tolúwa làṣẹ. Àmọ́ kò sí ẹ̀dá tó máa pass through age of 33 years tó bá di ní age of 34, á tó wà relief, torí age of 33 years yìí, bórí bá ṣe tó ni máa ń fọ́ lórí. Jòjò face àwọn Chinese kan ní age of 33, bẹ̀tìgbà tó ti 34, ó tún wà relief. Ọ̀nà tó fi àwọn kọ̀ọ̀kan tó fi dí dípò àlàfo àwọn kan tí ó fèsì ní 33 yẹn. Gbogbo ẹ̀dá ló máa ń fèsì ìyẹn, ìyẹn jẹ́ barrier. Now, nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, nígbà tí age of 33 years yẹn tí mo sọ pé gbogbo padà wà ní ìfún 34 yẹn, that was 2007 ní 33 yẹn. Nígbà tó wá di 2008, changes wà, ó tún wà dáadáa nínú ìrìn àjò ní ọdún náà. Bẹ̀tí nígbà tó wá di ní age of 39, that was 2013, age of 39 yìí, mo máa ń sọ, mo máa tún ń sọ dáadáa, mo ti fi ṣe program dáadáa yìí pé àwọn àkànṣe oore kan máa ń jáde, ó máa ń bọ́ sọ́wọ́ ènìyàn ní at the age of 39. Mo pè ní Trans Saturn. Mo dẹ̀ fi àwọn kan ṣe program gbàdán lọ́hùn pé nígbà tí ọmọ bàbá K1 The Ultimate tí wọ́n ní 39, 40, bó ṣe ní breakthrough, àwọn kankan tí wọ́n bó ṣe ń gbàdán lọ́hùn. Mi sọ ti Ìjẹ̀bú náà ní 39, 40, òun náà mo sọ títí òun náà. Then mo tún sọ ti àwọn bàbá Tinubu náà pé ní 39, 40 ni wọ́n ṣe senator ń gbà iná lọ́hùn ní wọ́n ṣe lọ fún senator nígbà yẹn. So now, nígbà tí ìránṣẹ́ wà ní 39, àdéjì ọ̀fẹ́ ní ìránṣẹ́ wà ní 39 ní 2013, changes wá wà from challenges to breakthrough ni. Changes wà lọ́tún lọ́tì tẹ́ pé wọn tàn án màlà pé àwọn tẹ̀ face àwọn challenges kankan sí sẹ́yìn mọ́. Àtìgbẹ́ ní bàbá tí wà arrive totally freedom, totally opportunity ní gbogbo ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ síbẹ̀ sí ń flow lọ since then nínú ìrìn àjò wọn. But nígbà tó tó di ní 2019, that should be age of 45, Chinese tó wáyé. And then nínú ìrìnàjò ẹ̀dá dẹ̀ ní tí bá ń sọ nínú ìrìnàjò pé kò sí nǹkan tí ẹ̀dá fẹ́ ṣe láyé yìí nínú ìrìnàjò kádàrá wa tá mọ̀ sí kismet wa, sábàbí máa ń wáyé, nítorí pé sábàbí àti kádàrá méjèèjì wọ́n jọ ní papọ̀ ni. Láìsí sábàbí, kádàrá kò lè wá sí ìmúṣẹ. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sẹ́dá nínú ayé yìí, ó ti wà nínú àkọọ́lẹ̀ pé bí ó máa rí bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí oníwàásí tó fi wọ́n pé ohunkóhun tó bá ṣẹlẹ̀ sóun láyé pé òun ti gbàgbé bó ṣe kọ́ mọ́ òun nìyẹn, and which is true. Kì í ṣe òun kọ́lọ́kọ́ bẹ̀ bó ṣe kọ́ mọ́ olúkálukú tó ta jẹ́ ẹ̀dá alààyè lókè ìpẹ́ ní. Ohunkóhun tó bá ṣe sí wa láyé yìí, ẹ jẹ́ ká gbà pé gbà ṣe kọ́ mọ́ nìyẹn. Lótìtọ́, àwọn kan lè wà gẹ́gẹ́ bí sábàbí tẹ́ pé ló máa jẹ́ kíkọ́ ẹ̀ kó ṣẹlẹ̀, but bí sábàbí bí ṣe wà, bẹ́ẹ̀ náà ni sábàbí ire wà. Àdúrà ni pé kúlọ̀ kó máa ṣe sábàbí kòǹgẹ́ ire.
So bí àwọn gẹ́gẹ́ bí ṣàyí tí wọ́n jẹ́ pàṣẹ ní 2019, àkọọ́lẹ̀ ti dúró ni kádàrá yà láhùn, bí àṣà ẹ̀sìn wọn á ní kádàrá yà láhùn pé àkọọ́lẹ̀ ti dúró ni. So but adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó wá pàtó wá dá bàbá náà sí débi pé lọ́jọ́ títò ní oore àkọ́ntóore ó tún wá wọlé sí nínú ìrìnàjò ìgbésí ayé wọn. Alhamdulillah. Then ní age of 48, bẹ́ẹ̀ ni March 14th ní bàbá ti wà ní age of 48. Máa sọ mo ní pé transaction kan máa wáyé ní 39, 40. Then èmi after, because 9 9 years now, kí lè máa change? 9 9 years ní life máa change sí dáadáa. But nǹkan tí àwọn èèyàn mọ̀, nǹkan táwọn èèyàn mọ̀ ní wípé ṣẹ́ni tí opportunity bá ń bọ̀ fún ẹ̀dá, tí ó bá dé, ohun tó bá ká mẹ́ lọ ló máa fi boost ẹ̀ ọ̀. No matter kò máa lọ sílé Ọlọ́run tó, kò máa lọ sí church tó, kò máa lọ sí mosque tó, kò máa ṣe vigil tó, try, ẹ gbìyànjú, ẹ jẹ́ kí a máa níṣẹ́ iṣẹ́ lọ́wọ́. Ẹni tó bá fẹ́ kàwé, kó kàwé. Tí o bá kàwé, ìwé tó kà kò waste, nítorí pé nígbà tí àwọn opportunity ẹ bá dé, nǹkan tó wà lọ́wọ́ ẹ ló máa bèrè ní ọwọ́ ẹ. Ìwọ tó bá dé ní àǹfààní láti ka ìwé, try kó ní iṣẹ́ gidi lọ́wọ́, iṣẹ́ gidi pé kì í ṣe iṣẹ́ pàrùpàrù, iṣẹ́ tó mọ̀ pé tó bá gbé fún ẹ, ó lè ba iṣẹ́ oníṣẹ́ jẹ́, wàá ṣiṣẹ́ fún bó tó àti bó ti yẹ. Try kó níṣẹ́ gidi lọ́wọ́. Tí ó bá níṣẹ́ gidi lọ́wọ́, pẹ̀lú ògo Ọlọ́run, tí àwọn opportunity tí mo sọ yìí bá ń dé ní àsìkò tó yẹ kó dé sínú ìrìn àjò ayé ẹ, pẹ̀lú ògo Ọlọ́run, wàá jẹ lọ, wàá rí ọ̀nà lọ. But ẹni tó níṣẹ́ gidi lọ́wọ́, àbí kò kàwé, kò níṣẹ́ lọ́wọ́, kò ní kankan lọ́wọ́, kò kàwé, kò kéwú, kò ṣe nǹkan kan, tí opportunity bá dé, á kọ́ rí pé àwọn èèyàn wọ́n kàn dáṣe lówó ni, wọ́n máa dáṣe lówó ni. Iná máa di pé, ah, uncle system tó àlábọ̀dù, ó fún mi ní 50,000, èyí kan fún mi, kan fún mi 20,000, láìmọ̀ ní pé ẹni yẹn ó ń ṣẹlẹ́yà ni. But tó bá níṣẹ́ gidi lọ́wọ́, tí opportunity ẹ̀ bá dé, pẹ̀lú ògùn Ọlọ́run, ìrì ẹ̀ kò ní fo ẹrù, á boost ẹni. Bẹ́ẹ̀ ni ẹ wo tí ọmọ bàbá yẹn sì nígbà tó wà ní age of 48, as at now wà ní age of 48. Ẹ wá wo àwọn àkọ́tún oore tí ó padà ń wọlé sí inú ìrìn àjò wọn lórí iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn náà ni wọ́n tún ní ìdàgbàsókè sí nídìí iṣẹ́ wọn. Ọdún náà ni àwọn ọmọ wa Esther Ajayi tí wọ́n ṣe program tí MC Olúọmọ wọ́n wá sí ibẹ̀, bàbá wa Ọbásanjọ́ wọ́n wá sí ibẹ̀. Ibẹ̀ náà ni màmá wa Esther Ajayi náà ṣe fa MC Olúọmọ tó fà lé bàbá Ọbásanjọ́ lọ pé kó gbà, ọmọ ẹni ẹ bá mi tọ̀. Opportunity ni, opportunity, mo pé opportunity ni, àṣẹlẹ̀ làdé wá bá. Ẹ jẹ́ kí ẹ máa gbìyànjú láti rí pé a ní nǹkan kan lọ́wọ́ tó opportunity bá dé, nǹkan tá a gbé lọ́wọ́ iná ló máa boost máa lọ́wọ́. Bí ó ṣe wà nínú ìrìn àjò ẹ̀dá ni ẹ. Ọdún náà ni MC Olúọmọ ní ìkan nínú àwọn ọmọ ẹ̀ ṣe graduation abroad tí wọ́n lọ bẹ̀, tí wọ́n tó yẹ pé ìkan nínú àwọn tó yẹ pé best of the students nìkan nínú àwọn ọmọ ẹ̀jẹ̀ nínú àwọn tó ṣe graduation, wọ́n lọ bẹ̀. Governor state ọ̀hún wọ́n jọ ya fọ́tò, then àti àwọn èèyàn tó jẹ́ ẹ̀kọ́ èèyàn, wọ́n jọ ya fọ́tò. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, àsìkò wọn ní, ìgbà wọn ní, kò ìgbà oníkálukú ló máa dé, nítorí Bíbélì sọ pé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Ìgbà olúkúlùkù máa dé fún rere, fún ayọ̀. Àmọ́ ohun tí wọ́n pàṣẹ àkẹ́sí pé ẹ jẹ́ kí a máa prepare ara ahead lórí iṣẹ́ tí a bá ṣe, Ká dẹ̀ dúró lórí òtítọ́ lórí iṣẹ́ tí a bá ṣe, yálà iṣẹ́ ọ́fíìsì ni. Gbogbo ọbọ̀ tí mo sọ yìí náà, bóyá pé iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì náà là ń ṣe náà ni, tó opportunity bá dé, a máa ní promotion ọ̀ọ́kọ́ increase salary wa. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ní ibẹ̀, kọ̀ọ̀kọ́ ọ̀ọ́kọ́ fà ní anything, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ńbẹ̀. Ibi àyíká ètò olókàkú bá wà, tí opportunity bá dé, ibẹ̀ ló sì máa boost ẹ̀ mọ́ oníkálukú ní ọwọ́. So bí àwọn ìrìnàjò ẹ̀dá bí ó ṣe lọ́dẹ̀ nínú ìrìnàjò ayé yìí, kí Ọlọ́run kó wà pẹ̀lú wa. So nínú ìrìnàjò bàbá yìí, gẹ́gẹ́ bí mo ti sọ lọ, nínú ìrìnàjò wọn, MC Olúọmọ, wọ́n jẹ́ ẹ̀dá tó jẹ́ pé aláàánú ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń ràn yàn lọ́wọ́. Kò sẹ́ni tó dé iwájú bàbá yìí tó wà fortunate tó déwájú ẹ̀, kò sí ìrànlọ́wọ́ tẹ̀lé déwájú tí kò ní ṣe. Kò sí bó tún kí ìrànlọ́wọ́ kó rí, kódà bó tún kó jẹ́ kó dí tó, tí ẹ bá fojú irun jú báyìí tẹ́lẹ̀ nǹkan tó bá ó ti ṣe. Àìmọye àwọn ènìyàn tí ó ti rán sí Mẹ́kà tẹ́ pé kò ṣe dárúkọ náà, múyà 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 tó ti lọ sí Mẹ́kà fún ilẹ̀ mímọ́. Àìmọye àwọn tó ti lọ sí abroad, bí London ní, bí Canada ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tẹ́ pé wọ́n kàn rán lọ pé ẹlòmíì fún education, ẹlòmíì fún summer, kò láti mú náà yàn dùn. Àwọn ènìyàn dẹ́ tí ara bàbá yìí dìde, àwọn ènìyàn jẹ́ pé wọ́n lè testify sí, wọ́n lè jẹ́rìí sí i pé èmi lágbèjà tí mo dé lọ́jọ́ tó ní o, látara MC Olúọmọ ni. Àìmọ̀ ẹ̀wọ̀n tó lè jáde, tó lè jẹ́rìí sí pé láti ìgbà tó ń ti mọ MC Olúọmọ ní ayé òun ti nítumọ̀, ní ìgbésí ayé òun ti nítumọ̀, ní family òun ti ní ìtumọ̀. Tíyàn bá ṣe, ẹ jẹ́ ká yìn wọ́n ní pé yìnyín kàrẹ́ ń ṣe míì. Ìránṣẹ́ ń gbìyànjú fún ẹnikẹ́ni tó bá dé ọ̀dọ̀ ẹ̀ tí kò ní ìrànlọ́wọ́, kò tíì sí, kò tíì sí. Àyàfi tí yóò bá ráyè nìkan náà ló tún kù, àyàfi tó bá ráyè dé ọ̀dọ̀ ẹ̀ náà ló tún kù. Tó bá jẹ́ pé bí ó náwó sí ni, ó rí ìwé ẹ̀ gan, á ṣe ohun tí ó fẹ́, á rán yàn pé lọ báyìí ní báyìí, kó ṣe kó báyìí báyìí fún ẹ, kó dẹ̀ fún rìpọ́tù pé lóòótọ́ ló wọ́n ti ṣe kó ẹ fún ẹ. So irú èèyàn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká yìn, ká tún ṣe kí ni, ká tún máa fi àdúrà ràn ní ọwọ́. Bí Ọlọ́run ṣe ń gbé sókè, ọba tó nọjọ́ ni kó tún máa gbé sókè sókè jù bẹ́ẹ̀ lọ àti sókè sí i. Gbígbé sókè tí mo sọ bí ti àkọ́nùkọ́ fún oríire, ìkún ayọ̀ ní kó máa jẹ́ nínú ìrìnàjò ìránṣẹ́ yìí. Ọ̀rọ̀ mi kò lójú báyìí lọ lọ́jọ́ ti tòní. Bí ó ṣe jẹ́ ní eléyìí, kí Ọlọ́run ọba lọ́jọ́ ni kó wà pẹ̀lú wa. Ẹ jẹ́ kí n máa fi èyí ṣe àlọ. The Perfect Home Industry, The Perfect Home Industry, wọ́n jẹ́ àwọn kan tó yẹ pé wọ́n ra ilẹ̀, wọ́n sì bá wọn ta ilẹ̀. Wọ́n lè bá ra ilẹ̀ kó bá kọ́lé lé lóní orí, àbí o ti ní property tó fẹ́ tà, o free láti gbé sí nǹkẹ́ wọn bẹ́ẹ̀ ta, tó yẹ pé wọ́n ní back lawyer tó jẹ́ SAN tó dúró digbí nínú company wọn. Iléeṣẹ́ wà ní headquarters wà ní Àjà, then wọ́n ní ọ́fíìsì ní Ogun State ní Jọjú, wọ́n dẹ̀ tún ní ọ́fíìsì ní UK ní abroad. Bí ó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, The Exceptional Joseph Adult, The Exceptional Joseph Adult, àwọn ni wọ́n ń kọ́ àwọn adult fún kíkọ tàbí kíkà, tàbí fún àwọn tó mọ̀ pé wọ́n fẹ́ ṣe exam, either GCE ní, WAEC ní, NECO ní, gbogbo ohun tó pàtẹ mọ́ exam, nǹkẹ́ àwọn ni ó wà. Gbogbo ọmọ tó dẹ̀ wá sí ọ̀dọ̀ wọn fún exam ni wọ́n ń ṣe àṣeyọrí àti àṣeyege. Ẹ ní àǹfààní láti pè wọ́n. Tí ẹ bá fẹ́ pè wọ́n, ẹ pè mí. Tí ẹ bá pè mí, náà mi lẹ̀ wò lórí fúnra tẹ́ fi wò mí yìí. Tí ẹ bá ti pè mí sí, èmi máa dàfáàjì wọn sí Ọ̀dọ̀ yín, máa fọ́n ní office line tí ẹ máa pè wọ́n sí. So bí ó ṣe jẹ́ lélẹ̀, kí Ọlọ́run bá kó wà pẹ̀lú wa. Orúkọ mi kò tí yí padà, èmi náà sì ni olólùfẹ́ yín, amòye ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Á ti máa pàdé nígbà kan náà. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.